Wọ́n ṣí gèètì fún mi jàre.
Níbo ló dà?
Ibi tó dà, mò ń lọ sọ́jà ni.
Ṣé o mọ̀ pé Ìjẹ̀bú ni mí? Dákun, tó bá dé ọjà, bá mi ra gàrí àti ẹ̀pà.
Ó ti yé mi. Ìfọwọ́ tí mo fún ìjẹ lálẹ́ àná, òun ló ń dáná irun. Ẹ ṣí gèètì fún mi jàre kí n bá tèmi lọ. Ṣé wàá òkè ṣá? Mò ń padà bọ̀. Lójú ẹ̀jẹ̀ ní ìwà mi, ìgbà tí ìyẹn kà sọ.
Bàbá.
Ta nìyẹn?
Èmi ní èmi.
Ah ah, báwo ni?
Rárá sir.
Báwo ni?
Ẹ jọ̀ọ́, ṣé mo bá ọmọ mi nílé?
Olúwa mi, Olúwa mi, Olúwa mi. Àlejò ń bèrè yín ni mà, ṣé kí n jẹ́ kó wọlé?
Jẹ́ kó wọlé.
Ẹ ṣeun. Mo wà síbẹ̀.
Jọjọjọjọ, má fi nǹkan dọ̀bálẹ̀ fún mi. Kí ló fẹ́?
Ìyàwó mi ni mo wá wò.
Ìyàwó ẹ̀ wò?
Ọmọ mi.
Ah, ó dà kó sick. Mo ti rí pé nǹkan ṣe ẹ́ báyìí. Ìwọ béèrè ìyàwó ẹ̀. Ṣé oníyàwó ń bí ni? Oh, so oníyàwó ń bí láti joy ara ẹ̀ ò yá. Àárí ẹ, ó wá kẹsẹ̀ lẹ́sẹ̀ sí òun bọ̀ ń bí olóbèrè ìyàwó ẹ̀. Níbo nìyẹn?
Mummy, kò sí anybody tó sọ fún mi, tí bá mọ̀ máa ti wọ̀.
Ṣé wọ́n béèrè ẹ̀ tó máa fi mọ̀ kó sick? Ṣé ó béèrè ẹ̀? Bí boyfriend gidi ṣe ń ṣe nìyẹn. Ó dáa o. For your information, ọmọ tèmi Wùnmí, ó ti lóyún.
Kò dẹ̀ wá sọ fún mi o.
Ló ń dùn ẹ̀, ó ṣe máa sọ fún ẹ. Kò ní sọ fún ẹ torí pé ìwọ kọ́ ló lóyún. Bẹ́ẹ̀ ni, ìwọ kọ́ ló lóyún, má débi báyìí mọ́. Mo nọ́mbà ilé ìbáyìí kiri ẹ̀ ń bẹ̀, ó yá bọ́sítà máa lọ lé yín. Mo ní kó bọ́sítà. Àtijọ́ ọmọ ọmọ sì kò wá wò, kò wá kẹsẹ̀ lẹ́sẹ̀ ń sìn, ìyàwó ìyàwó mọ̀ ọmọbìnrin ìyàwó kọ̀ mímẹ́ tó fún ìdí ọtí ẹ̀ níyàwó.
Hello, Ọládé lọkọ mi, èmi ni mọ́mì ló ń sọ̀rọ̀. Bó kúkú ṣe ń ronú nìyẹn, bó ṣe ń ronú nìyẹn. Ò ṣe, ìwọ náà máa bá mi bá sọ̀rọ̀, máa bá mi bá sọ̀rọ̀. Èmi ò mọ nǹkan tó ṣe tí ò ṣe yàn kan rí o. Ó ṣe ọkọ mi, mo ti gbọ́, èmi náà máa dọ́dọ̀ ẹ̀, máa débẹ̀. All right, ó dàbọ̀, ó ṣe díẹ̀.
Mummy, ẹ wò á better kẹ́ lọ rí bọ̀dá mi o. Ìrònú yẹn ti ń pọ̀ jù náà.
Ó ṣe, mo ti gbọ́, mò ń bọ̀, máa dé nsìn, kó dúró sí ṣọ́ọ̀bù fún mi.
Ṣé ká pàdé ńlé àbí ẹ̀ ṣe ń bọ̀ ní ṣọ́ọ̀bù?
Ilé báwo? Mo ní mò ń bọ̀ nsìn, dúró sí ṣọ́ọ̀bù.
Ọ̀rọ̀ ìtẹ́ má pẹ́.
Mummy, ẹ bá mi bá bọ̀dá mi sọ̀rọ̀. Á better kẹ́ bá bọ̀dá mi sọ èyí tó ń jò tọrọ. Orí ìrònú yìí ni ṣáá. Kí ló dé? Èyí kan jẹ oúnjẹ, wọn ò ní jẹ. Títàárọ̀, wọn ò ní jẹ. Ọ̀sán náà kan, wọn ò ní jẹ. Talẹ́ ńkọ́, wọn ò ní jẹun. Wọn ò ní jẹun ní ṣá.
Shut up! Kúrò lẹ́yìn mi. Ló fa gbogbo rubbish ẹ fún ẹ náà.
Mi ò kúrò, ó tọ̀rọ̀ ni mò ń bá yín sọ.
Ìwọ náà ó yá wọnú lé lọ, wọnú lé lọ, máa wá bá ẹ. Sáré, ó yá wọnú lé. Ó dà ń bọ̀, máa bá ẹ sọ̀rọ̀.
What nonsense.
Délé, Délé, òótọ́ ọ̀rọ̀ làbúrò ẹ̀ ń bá sọ o. Ṣó dẹ̀ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni? Á better kó bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Bá níyì sọ̀rọ̀ o, tó ló ti fẹ́ sún mi báyìí. Èmi ò rò bí ìrònú ní solution nǹkan tó wà ńlẹ̀ yìí.
Sórí ìrònú tó ń wọ̀ ẹ́, kò sí oore kankan tó fẹ́ ṣe fún ara ju kó dá ẹ̀mí ní kúkúrú lọ. Ṣó dẹ̀ rí nígbà tá a wà láyé ni wọ́n ń pè wá léèyàn nítorí pé a fi ronú kún. But tá a bá ti kú, kò sí nǹkan kan mọ́. And mo fẹ́ kó rántí nǹkan kan. A word is enough for the wise.
Thank you. Mo ti gbọ́. Ẹ ṣé ma.
Níyì, Níyì, jọ, excuse me, mo ń bọ̀.
Kí ló ṣe? Kí ni?
Mami, message tí ní ìsẹ́ni sí mi, ẹ̀wọ̀n kan tó kọ síbẹ̀.
Message?
Ó ní kí n má gbọ́mọ bọ̀ lọ fún oṣù, mami, ẹ̀wọ̀n adúrò ọ̀rọ̀ tó kọ síbẹ̀ fún mi.
Ṣé ọmọdé ìwà òkè ṣá? Wọ́n ti ṣépè fún mi. Ah, ok, èmi náà máa pè é sìn.
Mọ́mí, ní sùúrù, ẹ má tí pè, ẹ má tí pè.
Kí má tí pè? Èèyàn kan gbómi lójú ọmọ mi, ó ní kí má tí pè. Ah, ó ní ẹ lára, ṣé kébì náà ní lára? Kí jẹ́ pé kó má pè mọ́ láyéláyé. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ah, mo rò kúrì ẹ̀ ti dàrú, ó ti ya wèrè. Hello. Mummy, ó yá, sọ fún Níyì, ta ló lóyún fún?
Ìwọ náà sọ̀rọ̀ fún mọ́mí, jẹ́ kó mọ̀ pé mi mo fún ẹ lóyún.
Jọ, kí ló kún ẹ̀ ní ọ̀rọ̀ tí mo béèrè? Ṣé wọ́n lọmọ mi tí mo béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ ni? Family issue lọ̀rọ̀ tó wà lẹ́yìn náà, kí ló kún ẹ̀? Ok, ó fẹ́ bọ́ sí lẹ́nu kó sọ̀rọ̀ fún. Mo ń gbọ́ jàre.
Bánjọ bíi ti báwo? Èmi ni mo fún ẹ lóyún náà.
Ló bá tán, ọmọ ti sọ̀rọ̀, ó ní Bánjọ ló lóyún. Ẹ ó dà, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká gbà pé èmi ni judge báyìí. Ẹ̀yin méjèèjì wá sílé ẹjọ́ mi, mo dẹ̀ béèrè lọ́jọ́ lọ́wọ́ yín, ó dẹ̀ sọ̀rọ̀. Ó bá tán, wọ́n máa ní kó máa lọ o, kí wọ́n náà kó ṣe kíni, kó máa lọ. Ọkọ mi, ìwọ máa ló ń tiẹ̀. Ó ṣe ọkọ mi. Tó bá tẹ̀lé ha, tí wọ́n bá máa rí ẹ lẹ́yìn wọn, wọ́n máa ṣe ẹ́ mọ̀ ni. Wo wo bí èmi ò báyọ̀ jà àfi tíyàn bá tọ́ mi o. Jẹ́jẹ́ mi ni mò ń lọ. Ọmọ mi ti sọ ẹni tó fóun lóyún. Má yẹ kí n rí ẹ́ ń bí báyìí mọ́ o. Tí n bá rí ẹ́ ń bí, nǹkan tó rà ló máa sanwó o. O ti gbọ́ mi? Má dẹ̀ yẹ kí n fi ọwọ́ ìjọba sí i, torí tí bá fi sí, wàá pẹ́ ní ẹ̀wọ̀n. Baba Gate.
Yes, ma'am.
Mo kú jẹ́rìí yín, mo mọ̀ pé mo ṣe yín ṣẹ́. Ẹ lè gba nonsense. Mo dẹ̀ mọ̀ pé ẹ like owó oṣù yín. Ṣé ọmọkùnrin, mo mọ̀ pé a ti máa fún yín rìbá dáadáa. Àmọ́ ọjọ́ tí mo bá tún rí ẹsẹ̀ nínú ilé yìí, àbí ó kọjá ó kí yín lásán, iṣẹ́ yín ti bọ́.
Ọ̀rẹ́ wa.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà fẹ́yìn náà.
Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jíṣẹ́. Ẹ̀mí Ọlọ́run ló rán mi sí yín. Olúwa ni ẹ fẹ́ gbé ìgbésẹ̀ kan. Ẹ má ṣe gbé o, nítorí pé tí ẹ bá ṣe é, ó léwu gidigidi. Nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Àlàáfíà ni fún yín.
Màámi, màámi, ẹni kò lè sá, ó lè sá. Wọ́n ní kó lè ju tọwọ́ ẹ lẹ̀, ó lè ju tọwọ́ ẹ lẹ̀. Kí lẹ tún fẹ́ kó lè ṣe?
Ṣé wọ́n mọ̀ yìí pé àwọn tó ń lé olè, tó ò bá dúró, ó lè mà ní dúró? Bẹ́ẹ̀ ni, àti pàápàá ilé ayé, ilé ayé ogun ni o. Bẹ́ẹ̀ ni, sórí ẹni tó bá fẹ́ ṣẹ́gun ayé yìí, á gbé ìhámọ́ra ogun wọ̀, á lè di àjàṣẹ́gun. Bẹ́ẹ̀ ni.
Mo ní láti pa Bánjọ ni. Yes, mama pa ni. Because ó ń fún mi lọ́fun ni, ó ń fún mi lókun ẹ̀mí ni. Kí ló dé? Ó fẹ́ pa mí ni. Kó dẹ̀ tó pa mí, mo ní láti waste life ẹ̀. Mo máa pa Bánjọ ni.
Ah, Níyì, ṣé tí mo tí bá ní kó gbé ìhámọ́ra ogun wọ̀, ṣé bíi pé kó lọ pààyàn ni? Ah, orí mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó pààyàn. Jésù Kristo mà ní jẹ́ kó pààyàn. Ah, ọba Ọlọ́run ẹlẹ́dàá tí mò ń sìn kò máa ní jẹ́ kó pààyàn láyé ẹ̀.
Màmí, bọ́ ẹ̀yin lẹ́tọ́ pé ilé ayé èèyàn máa ń múra ogun ni. Ẹ jẹ́ múra ogun kí gbẹ̀mí ẹ̀ dànù ìgbà tó fẹ́ gbẹ̀mí mi.
Níyì, ṣé bí irú ogun tí mo ní pé kó múra nìyẹn? Wá déra ẹ lámúre, wá gbàdúrà gidigidi, ò ní fira ẹ sílẹ̀. Òun pé kò sí nǹkan tádúrà ṣe tì. Wá gbàdúrà ni tó máa fi yí
Bọ̀dá mi, ẹ wo, mo ti mí sí yín gan. Mọ́mí, ẹ kú jókòó. Bọ̀dá mi, ẹ sọ̀rọ̀ ni. Ẹ gbà, omi yẹn tutù díẹ̀. Ẹ bọ̀dá mi,
Ṣé ìgbàgbé owó tẹ́lẹ̀ máa fún mi? Dẹ́ndẹ́lẹ́ máa bá mi change fún mi náà.
Kí ló ṣe ẹ́? O ò mójú òun mọ́ra ni. Ẹ́ wọ́n kúrò níbà ìjà rẹ̀.
Ọmọ mi, ẹ ṣáà mọ̀ pé tí mo ti rí wọn last, ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀ náà.
Wọ́n kọjá lọ sínú ilé jàre.
Bọ̀dá mi.
Má worry, má rí ẹ later.
Okay, thank you.
Spoil child.
Mommy, ẹ wo, the truth is, mo ní láti waste motherfucker yẹn. Ó ń threaten me.
Má sọ bẹ́ẹ̀ mọ̀ọ́sẹ̀ níyì, má sọ pé ó máa pààyàn mọ́. Ó ṣe máa sọ pé ó máa pààyàn? Ọmọ Ọlọ́run ní ẹ̀nà ọmọ Jésù. Kí ló dé tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí? Ó máa ní gbẹ̀mí èèyàn.
Alright, èmi ń lọ, mo rí yín náà.
Wo má pààyàn o, àdúrà ni kó máa gbà o, àdúrà gidi.
Bàbá, ó dà pé mọ́tò ẹ̀ nìyẹn.
Mọ́tò ẹ̀ nìyẹn.
Àwọn náà ló bọ́lẹ̀ yẹn. Wo bí. Àṣẹlẹ̀ ò tiẹ̀ lé rárá, ẹran ẹlẹ́dẹ̀ tiẹ̀ níyà ẹ̀. Ó kàn jẹ́ kó gbà ó dẹ̀ bá eléyìí kẹ̀ ó kéré gan.
Ó ti tó, èmi mọ ibi tí náà ti jó wà, àmọ́ èmi gan ti ń pètò ibi tí mo máa ṣe fún wọn. Back to sender ni màá fi ṣe wá gbélé gbọ́.
Wọ́n lè fi mí lẹ́jọ́ rẹ̀. Ó ti ṣe kí lè yé mi sọ fún yín nígbà tí mo ní kí n fi mí sílẹ̀ kí n fẹ́ tó wù. Ẹni pé rọ. Yíyí mo ní wọn kà fún yẹn, wọ́n ti fọkàn fún yẹn lórí. Yé ti ní kọ́ tètè dálẹ̀ sí. Ẹ wọ́n lè máa ṣe back to sender.
Ṣé ẹ gbọ́? Ò lọ́gbọ́n lórí. Ṣé lọ́mọ tẹ́mi torí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sìn? Mo ń ṣe wàhálà lórí ẹ kó lè dáa fún ẹ, owó lè ní mo fà á. Ìwọ máa wòrán tiẹ̀, nǹkan tẹ̀mí máa ṣe náà ló wà. Máa wòrán. Níyì, ó dà.
Níyì.
Ó ga o, wedding kù 7 days, ó dẹ̀ pa bọ̀bọ́ yẹn just like that.
Àwọn èèyàn dájú gan, èèyàn burú gan, táwa lẹni ibi tó lè ṣe irú iṣẹ́ yìí.
Ta ni? Ta ló fẹ́ ṣe? Èmi, I'm so sure bọ̀bọ̀ ní èèyàn ló máa pa. Yes now. Àjẹkí lànà ọmọ kú lónìí. Ta ni ọmọ pàjẹ́ tó kí lànà ló pọ̀ ọmọ jẹ?
No, ẹ má jẹ́ ká rọ̀rọ̀ ibẹ̀ o. Èmi ò feel pé bọ̀bọ́ yẹn lè pààyàn. Ẹ má jẹ́ ká ronú bẹ́ẹ̀ rárá rárá.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Àwọn méjì ń jà sí nǹkan. Ìkan dẹ̀ kú. Ó yẹ kó ti mọ̀ pé yẹn ló pa náà, òun ló máa pa òun ni.
That's just simple calculation. Òun ni. Oh, òun kò torí pé ojú ẹ̀ tutù. Òun kọ́ àwọn tó ju wọn tutù yẹn gan-an máa ń burú jù. No, òun ló ṣiṣẹ́ yẹn. Òun ni.
Bọ̀ èmi ò support yín pé Níyì ló pa bọ̀bọ́ yẹn. Ṣé tẹ́ ẹ rí èèyàn kan ló pa, èèyàn kan kọ́ ló pa, ìkan ló yẹ ká máa ronú sí. Ká ro condition tí Wùnmí máa wà báyìí báyìí.
Maybe we should just go and I don't even know.
Àìmọ̀nà àjò ló jẹ́ ká sọnù ṣáájò. Jíjí ni mo jí tó ń wòṣe ọ̀kánkán, àtàǹpàkò jí ó ń wòṣe ọ̀nà. Òréré ayé ni gbogbo wa ń wò, a ò ráyé. Díẹ̀ la dáhùn ṣe tó mewé rè.
Bàbá, ajé ìṣí ni mí, mi ò mọdẹ. Ọ̀dọ́ àgbò ni mí, mi ò tí ì ní rọ̀rọ̀ àfikún. Màjèṣí lèmi fún ara mi. Gbogbo àṣàmọ̀ tẹ́ ń pa látàárọ̀ kò yé mi.
Ṣé o fẹ́ gbọ́? Oyún tó dá wàhálà sílẹ̀ yìí, ọmọ wa kọ́ ló ní.
Kí wàá lóde tẹ́ ẹ̀ sọ fún mi?
Tó o bá dá mi lẹ́bi, mo gbà.
Ìwọ fúnra rẹ ò fara balẹ̀.
Ẹ ṣé nítorí ìyẹn náà ṣe wá pa mí lọ́mọ? Nítorí pé yóò kì í ṣe toyún ọmọ mi ni wọ́n ṣe pa mí lọ́mọ. Bàbá wọn máa búra o, bàbá wọn máa búra o. Wọ́n gbúdọ̀ débí kí wọ́n wá búra. Ẹ jẹ́ kí wọ́n wá búra kémi lè mọ̀ wípé yes, lóòótọ́ àti lódodo wọn ò mọ kankan nípa kú ọmọ mi.
Tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, ibi tí ò bá gbé sílẹ̀ là ń jiyàn ẹ̀kẹ́. Lọ kó wọn wá kan wá búra.
Wá débi.
Pẹ̀lú mọ́mì, ẹ wò ó, kò mú ò lọ, kò lè ní kó lóun má lọ wọn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mú ò lè ní kẹ́ má ṣe nǹkan tó wù yín lórí Bánjọ. But èmi sọ fún yín pé èmi kọ́ ni mo pa Bánjọ. Nǹkan tó bá wù yín ni kẹ́ ṣe sí. Èmi ò lè wá báyìí, mo lè wá báyìí, mo lè lọ búra lọ́dọ̀ anybody. Èmi ò lọ sọ́dọ̀ babaláwo. Christian ni mi, mo ń ṣe gbogbo shit yẹn. So nǹkan tó bá wù yín ni kẹ́ ṣe sí ma. Ó dàbọ̀.
Bọ̀dá mi, ta lẹ́yìn àti ẹjọ́ ń fà lórí fún?
Mọ́mí Bánjọ mà ní. Ọkọ bẹ̀rẹ̀ sí ni máa pè mí, wọ́n bẹ̀rẹ̀ sí ni máa pester life mi. Every now and then ló máa máa pè mí, níyì, a ní láti lọ búra lọ́dọ̀ babaláwo tó bá mọ̀ pé wọ́n kọ́ ló pa Bánjọ. Come up with this shit now, why? Èmi kọ́ ni mo pa Bánjọ, nǹkan tó bá wù yín ni kẹ́ ṣe sí. Wọ́n kàn ní mi lára ni, wọ́n ń pè mí every time, ó tẹ̀ ti sú mi.
Bọ̀ bọ̀dá mi, ẹ dúró náà. Kí ni ẹ mọ̀ nípa ikú ọ̀rẹ́ yín Bánjọ?
Kí ni ìwọ náà ń sọ jáde lẹ́nu yẹn?
Yes, because mo wà níbẹ̀ lọ́jọ́ tẹ̀ ń bá lérí wípé ó máa kú. Ó dẹ̀ ti kú nìyẹn. So kí lẹ wọ́n ń try láti sọ yẹn?
Jesus.
Kí ni ọ̀rọ̀ Jesus?
Òun mi ni pé ìwọ náà ń fi òun pè mí ni mo pa Bánjọ.
Èwo làbúrò gbà yín gbọ́? Ìgbà tẹ̀ ń lérí ikú sọmọ ọlọ́mọ, tẹ̀ ní pé ó máa kú dandandan, ó dẹ̀ ti kú. So kí wọ́n lè ń try láti sọ?
Nǹkan tí mo sọ, sófin pè mí lè pààyàn. Oh my God. Ah, ọmọ owó ni mo wà o. Owó ni mo wà o, mo níyàn o. Ìwọ náà wọ́n pè mí mo pa. Mo ní pé ṣé ò ní sọ boyfriend ẹ fún mi látọjọ́ yìí ni? Ọ̀rẹ́ òye mi ó kàn ń dì ó ń dì ó ń dì àti ẹ̀ máa fà.
Ó dà, ẹ má wọ̀ ọ́, màá ṣàmùkọ́ wáyé lọ́jọ́ kan náà. Very soon èyí náà máa rí boyfriend.
Ṣé tòsí náà ló wà?
Kò sí nǹkan, àwọn ẹ̀fọ́ àwọn lọ́jọ́ kan.
Tó bá lọ, tó bá lọ, bọ́ síbí, bọ́ síbí, apààyàn, apààyàn játijàti, àbórí òpin ni. Ṣé èmi ní kémi ṣe báyìí? Mo rò pé kò fẹ́ dà fún ẹ. Àbó tá sọ̀rọ̀ pé mo wá ṣeré bí ni odidi ọmọ náà padà nù mọ́ mi lọ́wọ́. Ń gbọ́, o ò mọ bọ́mọ mi ṣe kú.
Irọ́, èmi kọ́ mo pọ́ ọmọ yín. Èmi kọ́ mo pa.
Ẹ wo madam, ẹ ní sùúrù, ẹ̀gbọ́n mi ò ń ṣàpàyàn.
Ṣé tí mo bá gbẹ lójú, ojú ẹ̀ máa fọ́ dànù ni. Ta ló ń bá sọ̀rọ̀? Ìwọ wà bẹ́ẹ̀ gbà tó ń pààyàn ni.
Mi gbà.
Ìwọ ó máa tẹ̀lé mi sí i, ó máa lọ búra. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó máa lọ búra pọ̀ pa mí lọ́mọ.
Madam, búra lè wà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé, ọkùnrin?
Ẹ ṣé, mo dúpẹ́, ó pa mí lọ́mọ ni. Èèyàn ó pèèyàn.
Ẹ wo, ẹ take it easy jàre, ẹ̀gbọ́n mi ò ṣàpàyàn, àdẹ̀ kí n pààyàn lé wa.
Mi pa.
Àbọ̀ ṣépè fún ẹni kó pa kí ni ẹ mọ tó tiẹ̀ ṣẹlẹ̀. Ìṣe ló pọ̀ rẹ̀ tó jẹ́ ọmọ ti tèmi. Ó wá sọ pé òun ò pa, òun ò mọ̀ pa ẹ̀. Ó wá sá káàkiri láti gbà yẹn. Ọlọ́run wá ṣe é sìn, wọ́n wá sọ pé màá rí, mo wá rí. Wọ́n ní pé kó wá lọ búra lọ́dọ̀ babaláwo, tó bá ṣàpàyàn wọ́n ṣàlè sọ pé èmi kọ́ mú pàtì bá débẹ̀. Ibẹ̀ ní ká jọ lọ báyìí.
Bọ̀dá níyì, ìgbà tẹ́yìn náà mọ̀ wípé ẹ mọwọ́ ẹ mẹsẹ̀, kí ló dé ẹ tẹ̀lé wọn, ẹ lọ búra?
Ẹ tẹ̀lé wọn, ẹ lọ búra.
Ẹgbẹ́ nu burúkú sànjà ìta ló pè yín sọ̀rọ̀. Mo pààyàn lójú yín rí ni.
Tí oògùn èèyàn tó bá dáni lójú yẹn máa fi ń gbá orí ni. Ẹ tẹ̀lé wọn.
Ẹ tẹ̀lé wọn náà.
Wọ́n ní kí wọ́n lọ sọ́dọ̀ babaláwo, ta ló pè yín sọ̀rọ̀?
Ẹ tẹ̀lé wọn.
Ẹ tẹ̀lé wọn.
Ẹ nìṣó, ẹ nìṣó gan, ẹ nìṣó, jẹ́ ká lọ, ẹ nìṣó. Ṣé mi mo pa ni? Èmi kọ́ mo pa náà.
Ẹ má jẹ́ kí n ju ẹ́ ń kú.
Ẹ nìṣó.
Ẹ nìṣó jọ máa lọ ní kí ni bó lẹ mẹ́gbọ́n mi lọ.
O ẹ kó kalẹ̀. Ǹlẹ́ o arákùnrin, ilé ikú la ti jẹ́wọ́ àrùn. Ṣé o ṣetán láti jẹ́wọ́ àbí o fẹ́ búra náà ni?
Bàbá, kí lẹ tún sọ yìí? Mo sọ pé mi ì mọ̀ anything nípa ẹ̀, nǹkan tó bá wù yín kẹ́ mú wá.
Èpè òyìnbó rèé o, ọmọ ajá lóòjọ́ iná ni o, kò mọjú ẹni tó dáhùn o, òun rèé gbà.
Bọ̀dá mi, má gbà o. Bọ̀dá mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má gbà o. Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Shut up.
Mo bá ti tẹ́ tẹ́ dákẹ́, kò ju kó gbẹ́nu sísan kò jẹ́ kó ṣe ohun tó máa ṣe.
Ẹ mọ implication kí ni tẹ fẹ́ gbà yìí o. Ẹ mọ implication ní èdè mọ́bí tá a wà yìí. Ẹ.
Máa wí tẹ̀lé mi bí mo bá ṣe ń wí. Olúgbòhùn.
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 Àjàgbóhùn.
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 Ajá kì í gbó kí ọ̀gàn rẹ̀ ó yọ.
Ajá kì í gbó kọ́gbọ́n rẹ̀ ó yọ.
Ológìnní kì í gun àjà kájà ó jìn.
Ológbò kì í gun àjà kájà jìn.
Ẹ̀yìn òkú là á fọ́gbá.
Ẹ̀yìn òkú là ń fọ́gbá.
Ẹ̀yìn ọ̀fọ̀ là á jàkàrà.
Ẹ̀yìn ọ̀fọ̀ là ń jàkàrà.
Wàá wá dárúkọ ẹ̀ sí pé èmi lágbájá lágbájá tí n bá mọ̀ nípa ikú lágbájá.
Èmi Ọláníyì Kútì tí mo bá mọ̀ nípa ikú Bánjọ ọ̀rẹ́ mi, kí ni kó ṣe mí?
Wàá ní kó o kú bí ajá ṣe kú tòun tògóró.
Tí bá mọ̀ nípa ikú ọ̀rẹ́ mi, kí n kú bí ajá ṣe ń kú pẹ̀lú tòun tògóró.
Kó o kú bí àgùntàn ṣe kú tòun ti bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu ẹ̀.
Kí n kú bí àgùntàn ṣe ń kú pẹ̀lú òun àti bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu ẹ̀.
Tó bá ṣe wípé o bá mọ̀ nípa ikú Bánjọ, kó o ya wèrè.
Kí n ya wèrè tó bá ṣe ń pé mo mọ̀ nípa ikú ẹ̀.
Ó ti tán.
Ṣé ó ti tán? Ṣé ó ti tán, bàbá?
Ó ti tán.
Yeah. Bàbá, ẹ máa wá ṣe nǹkan kan fún mi. Mo fẹ́ kẹ́ bá mi béèrè lọ́wọ́ kíní yín nípa oyún tó wà nínú ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀. Tó bá jẹ́ èmi ni mo lóyún ẹ̀ àbí ọ̀rẹ́ mi Bánjọ ló lóyún inú ẹ̀.
Oyún. Ṣé o fẹ́ gbọ́? Oyún tó dá wàhálà sílẹ̀ yìí, ọmọ wa kọ́ ló ní.
Kí wàá ló dé tẹ̀ sọ fún mi?
Tó o bá dá mi lẹ́bi mo gbà. Ìwọ fúnra rẹ ò fara balẹ̀.
Let's go.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Ṣé tó bá délé ni nǹkan máa ṣe ni àbí bó ṣe ń lọ ìlú máa ya wèrè?
Kò mọ nǹkan kan nípa ẹ̀. Tó bá ṣe pé ó mọ nǹkan kan nípa ẹ̀ ni, èpè òyìnbó ni mo gbé lọ́wọ́ yìí, ọmọ ajá lóòjọ́. Bó ṣe gbé lọ́wọ́ yẹn nìbúra ó ti mú bó ṣe ń sọ gbogbo ohun tó ń sọ yẹn.
Ta ló wá pa mí lọ́mọ?
Ọlọ́run ló mọ̀.
Yàtayọ̀ yàtayọ̀. Yàtayọ̀ yàtayọ̀. Ẹ̀jọ̀ sáré fún mi lómi náà.
Ìwọ dákúnjà, kí ló dé fẹ́ sọ mi kúrò ní kí ni?
Yàtayọ̀ yàtayọ̀, ẹ mọ̀ pé àjọ lẹ̀pọ̀ ni àjọ wà ní.
Àjọlẹ̀pọ̀ ò rí mi pé mo ti múra, èmi gan lọ ibì kan náà.
Nǹkan ka yín lára bẹ́ẹ̀ ni màá máa kanra nítorí nǹkan nìyẹn, ṣáà tètè pọn mi, ẹ ṣe kí àmọ́ nǹkan ju mo fẹ́ jáde.
Òun kọjú, èmi wò ó pé kí n tó dé omi lè ti lọ. Wá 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 wá, dúró náà, àwọn aráalé yín tí wọ́n sọ pé ó pààyàn, dákun bò náà yanjú ọ̀rọ̀ wọn sí.
Ṣèbájọ́ ń gbélé ni sẹ́yìn ò lè lọ bí wọ́n ni.
Wo fìyẹn lẹ̀ dá mi lóhùn.
Kí àdúgbò kí ni túmọ̀ kí ni ẹ̀yin gbalé ń bí, èmi àtẹ̀gbọ́n mi náà wá bíbá àwa gbalé. Ẹ lọ béèrè lọ́wọ́ wọn tó bá para wọn kí ni tiwa.
À ń bọ́ sòdodo ọ̀rọ̀ kó o ṣe ẹ̀dá yàn lóhùn. O mọ̀ pé wọ ẹ̀yin tí ẹ súnmọ́ wọn ju àwa lọ, torí ẹ̀ ni mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ìgbà tá a súnmọ́ wọn jù yín lọ, so ẹ̀yin ò lè lọ bá wọn sọ̀rọ̀ kẹ́ ẹ sọ pé àkílódé tẹ́ fi para yín o, àwa ní sófó èké àdúgbò.
Délé, ẹjọ́ wo ló ń bá ya Táyọ̀ rò ń bíbá? Ẹjọ́ tí ó kàn yín lọ́wọ́ tí ó kàn yín lẹ́sẹ̀ lẹ́ máa máa rò. Ìwọ àti ya Táyọ̀ yìí náà ní ṣá. Pọ́n mi fún mi kó tètè dá mi lé, o mọ̀ pé mò ń ṣe nǹkan lọ́wọ́ ń bẹ̀ yẹn o.
Ẹ wò, ẹ má bínú, tán bá ti pọn mi tán sì máa pọn mi wá, ẹ má bínú. Èmi náà ń kánjú, ẹ sáré mi pé mò ń kánjú. Ẹ má bínú, ẹ má bínú,
Ẹ gbómi wá bá mi jàre.
Dá mi lóhùn tí mò ń bí ọ léèrè, dá mi lóhùn náà.
àlàyé má kà ládẹ́kẹ̀. Ẹ lọ bá wọn tẹ bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ kan wá, àkànjọ ń gbélé ní àárín nǹkan kan sí gbá báyìí àárín.
Gbá ẹnu dákẹ́jọ́ fi mí lẹ̀.
Lérè.
Ẹ fóòtọ́ àlàyé mò ń bọ̀, ẹ gbomi yín fún ẹ fóòtọ́, ẹ tún rán mi iṣẹ́.
Manage, manage. Don't worry, I've got your back. Pẹ̀lẹ́, hold on, baby, hold on, hold on. Ìwọ sáré lọ gbẹ́rù ọmọ mọ́, lọ gbẹ́rù ọmọ, lọ gbẹ́rù. Pẹ̀lẹ́, baby, pẹ̀lẹ́, don't worry, don't worry. I've got your back, I've got your back. Sorry, sorry. Yeah, pẹ̀lẹ́, just try to manage and then the motor.
Okay.
Pẹ̀lẹ́.
Oh, Jesus.
Oh my God.
Pẹ̀lẹ́, ṣé o ti get it?
Yes, my baby's coming.
Take it easy. Don't let the baby come, please.
Oh.
Take it easy.
Okay.
Trust me.
Okay.
I've got your back.
Okay.
Trust me.
My baby's coming.
No, don't worry.
Oh, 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 oh.
Ah, ọ̀rẹ́ mi.
Sir.
Ẹ báwo ni, ṣé o ti lọ wo ọmọ yẹn?
Ah, it's fine, sir. Mo ti lọ check ẹ̀, ó wà okay, sir.
Are you sure?
Sure, sir.
That's very good.
Sir.
Yes.
Yes, sir. Placenta ẹ̀ báwo ni?
Ẹ no, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tí Bọ́sẹ̀ bá ti ṣetán pẹ̀lú wọn ní wọ́ọ̀dù mẹ́rin sí, kẹ́ni kó gbé placenta yẹn kó gbé fún bàbá ọmọ.
Ṣé doctor?
You're even feeling better now.
Ṣé doctor?
That's good. Ṣé òyì tó ń kọ́ yín gbà yẹn ó ti dínkù àbí?
Ẹ ó ti ó reduce, ó ti reduce.
Ẹ sure. Ó dín àbí ó ti lọ wá pátápátá?
Ṣé doctor?
Ẹ nurse.
Yes, sir.
Make sure kó fún wọn ní vitamin K injection. You have to keep wọn balance dáadáa.
Ẹ ṣé doctor. Ẹ ṣé gan, mo dúpẹ́, ṣé.
Yeah.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé nurse.
Ọ̀gá. Ṣé ẹ ti jẹun?
Mo ti jẹun díẹ̀. Mo ti mu tíì díẹ̀ láàárọ̀. Ẹ má mo tíì díẹ̀ láàárọ̀.
Ọ̀, ẹ máa ní ìdá ti jẹun again kí n tún lè fún yín ní injection.
Oh, my baby, all right.
Praise God.
Ẹ má worry, bàbá yín organize nǹkan tẹ́ máa jẹ.
Yeah, ẹ ṣé gan, nurse.
All right, no problem.
Baby. Thank you.
Ikùn yìí ò ti lọ Sorry.
Oh, baby, stop now. Oh, the child mo ti gbọ́.
Wo, inú wọn dùn bàjẹ́. In fact, wọ́n ti ń pe everybody. Mo ní mummy ẹ̀ tẹ̀ ní sùúrù kẹ́tẹ̀ jẹ́ kó wálé láti hospital mọ́. Ẹ ní sùúrù náà. But wọ́n kàn pé everybody ni.
Inú wọn máa dùn gan.
Inú wọn dùn gan ni.
Oh my goodness. Báwo lè ní ṣe ti rí baby yẹn?
Ah, mo ti rí o. Ó jọ mí bàjẹ́ bàjẹ́. Ah, very cute, just like the daddy. Ah.
Ìwọ nìkan ló jọ kò jọ ẹ̀mí àbí?
Ẹ ó jọjà méjèèjì ọmọ pàjọ pupa náà.
Oh, ṣé o pàdé dókítà náà ti lè tẹ̀?
Ìyẹn mo pàdé wọn ìgbà tí mo fẹ́ wọlé.
Wọ́n ní kó wá rí àwọn so that wàá lè mọ bó ṣe máa ṣe placenta yẹn.
Ó máa lọ rí wọn yóò ṣe big deal, máa gbà lọ́wọ́, máa dẹ̀ gbé fún mọ́mísì.
Gbé fún mummy báwo? Ṣé mummy lè bá wa bímọ ni? Wọ́n ló máa gbà wọ́n lọ́wọ́ bó ṣe máa ṣe náà, àwọn ọmọ bẹ́ẹ̀rẹ̀ ẹ̀ nínú.
Oh.
Ṣé o mọ̀ pé o ti di daddy ṣá? Ẹ̀ o mọ̀ pé responsibility ẹ̀ ní sìn.
Kò sí problem, máa handle ẹ̀.
Better. Ẹ̀hẹ́, better. Tẹ̀lọ́ rí wọn.
Ẹ kò yẹ kí káàdì yẹn jìnnà tó bẹ́ẹ̀ náà, tí wọ́n yìí ló lẹ́yìn. Ẹ sọ kò yẹ kó wà lọ́nà jíjìn, ó yẹ kó wà láàárín bẹ́ẹ̀.
Láàrin. Doctor.
Oh yes. Oh, how are you, sir?
Wọ́n ní pé ẹ fẹ́ rí mi, sir.
Ẹ yes, ó tọ́ ní ilẹ̀ tó. Dúró ẹ tí ìjíṣẹ́ fún ọ bí ẹ ṣe bọ́sẹ̀.
Mo ti jíṣẹ́ fún sir. Àbọ̀sẹ̀ ti gbé fún sir.
Wọ́n náà ti gbé tán tí mo fẹ́ rí fún náà nìyẹn.
No, wọ́n gbé kọ̀kọ́ fún mi, sir.
Placenta.
No, wọ́n gbé fún mi.
No, mo ní kàn gbọ́ ẹ jíṣẹ́ fún, mo ní kàn gbé placenta fún. Oh, fine. Ń gbọ́ ò gbé kí ni placenta fún wa.
Mo ti gbé fún yín náà.
Nígbà wo ẹ gbé ní tí fún mi o?
Mo ti gbé placenta fún yín. Placenta yẹn.
Wow.
Ẹ kúrò wọn. Well, ẹ̀jẹ̀ yín strong gan-an. Ọmọ yẹn jọ yín bàjẹ́.
Nurse, ọmọ tẹ́kùn bá bí ẹkùn ní òjò. Èmi gan jọ daddy mi àti mummy mi. Ẹ̀yin gan ẹ ṣé gan, ẹ ṣé, ẹ jẹ́ bá yín wà nǹkan kan.
Ah, ẹ ṣé gan.
Ẹ
Ẹ ṣé o, ẹ ṣé gan.
Ẹ ṣé gan, a tún máa ríra, ẹ jẹ́ sáré lọ kékeré.
Ọlọ́run á wò ó.
Àmín.
She doesn't lie.
Even 1,000 tẹ́ fún mi lélẹ̀ mi ò tí ì ná.
Doctor, mo ò lè parọ́, mo kì í ṣọmọdé náà, mo kàwé náà.
Àwọn bíbá yìí náà lọ school, ẹni tí ò kàwé ò kì í ṣe doctor, all of them gbogbo náà wọ́n ń ṣòtè náà.
Mo gbé nǹkan kan fún mi, kí ló mí? Kí ni pálapàla tó fi ń lọ mí náà?
Kí la ti fẹ́ ṣe nígbà tí ìṣe pé a fẹ́ ṣe placenta jẹ bàtà mi ní fi ṣe àsun? Ọlọ́run ti gbé fún yín náà.
Ẹ wo doctor, mo ò kí nǹkan tẹ bá fẹ́ fi ṣe. Nǹkan tí mo mọ̀ ni wípé ẹ gbé placenta jáde fún mi, if not, ẹ máa lójú pípọ́n mi o, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Is this a joke or what?
It's not a joke. This man means business. This man can go to any length to put us into serious trouble. He can sue the hospital.
Doctor, I gave him the placenta.
I don't care pé o gbé placenta fún mi. What are you talking about?
I'm sorry, doctor, má yẹ̀ mọ̀ nǹkan tó ń sọ.
Mo lọ eléyìí tó ń claim pé wọ́n gbé placenta fún oníkò mọ́.
Doctor, I gave him the placenta. Mo gbé fún màá yẹn.
What do you mean? Mummy Bọ́sẹ̀, ẹ̀yin la rí wẹ́rẹ́ báyìí. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma.
Ẹ ṣé gan, eré akárí o. Thanks for the visit, mo really appreciate ẹ gan. Ẹ ṣé gan.
Ẹ má bínú pé mi ò wá ní ọjọ́ kò mọ yín. Ọjọ́ yẹn first ọjọ́ wedding àbúrò ọkọ mi ni. Torí ẹ̀mí ìṣe ráyè wá.
Ah, ẹ wo, èrò tí ẹ ti pọ̀ jù jọ yẹn, ojú tí wàá lọ dí, kò tiẹ̀ wá jẹ́ kí n tiẹ̀ mọ̀ bóyá àwọn èèyàn kọ̀ọ̀kan wá. Ẹ wo.
Ọlọ́run àwọn Ọlọ́run á dá sí.
Ojú tí ẹ ti díjú jọ yẹn kò tiẹ̀ jẹ́ kí n tiẹ̀ mọ̀.
Kí tiẹ̀ gbé kí mi kí wá jókòó
Ọ̀gá, èrò ti pọ̀ jù.
My baby.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Hello. Má bí ẹ má ṣe ń sìn, má ṣe ń sìn. Má bínú, má ṣe kó tó dé ń sìn. Ah, all right, all right. Ẹ wo, ọkọ mi ló pè mí, oúnjẹ mi tì sí.
Ìyàwó wa.
Ẹ bá tọ́jú ọmọ mi o, tó bá fi lè kéègùn bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, yín náà mọ̀ bẹ́ẹ̀.
Kéèké ni, kí ẹ ṣe pàwọn náà ní bíbọ̀. Ẹ ṣáà lọ dáná fún wa ká jẹun.
Ẹ wo, ẹ má bínú, owó ẹ̀jọ́.
Ìyàwó mi. Ọkọ mi kó tó dé. Èmi lọ́wọ́ yẹn jẹ.
Ah, in fact, ẹ mọ̀ pé bí half past mo bí máa ṣe rí family yín, ó really jọ yín gan-an. Baby o.
Fine baby.
Hi baby.
Ẹ kúlé o.
Ah, ọ̀dà mi, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Báwo jẹ́ ni?
Ah, kò sí problem. Gbogbo ẹ̀ wà okay.
Àbí ìgbà tí ìyàwó yín ti rí inú yín ni? Àbí ìgbà tí ìyàwó yín ti mọ̀ pé ń bọ̀ ni?
Yeah, have you suck mommy?
Your daddy is back.
Baby, Don't cry, don't cry, don't cry, don't cry. Baby, daddy's good, daddy's good. Baby, don't cry, baby, don't cry. I love you, daddy love you. That's my girl. O ti rí ọwọ́ ẹ̀ ń gé ọmọ jẹ.
Ìgbà tó ti rí daddy ẹ̀, báwo ni o ṣe ní dákẹ́?
All right, mo ń bọ̀.
Ẹ rọra o.
All right, no problem. Baby.
Ẹ lè sọ wọn bá.
Mi ni ẹ jàre. Ilé kó àlejò mi.
Ọkàn mi ti balẹ̀ báyìí. Oúnjẹ ti wà lórí lọ tí bàlá yín bá dé ìsẹ̀yìn náà mo máa pariwo ni.
Ẹ mọ̀ pé wọn kì í fóúnjẹ ṣeré.
Ọmọ mi dà?
Ọkọ ẹ ti wà nílé, wọ́n ti wà bedroom.
Yìí, mo gbé ráìsì tí jìnnà, ẹ jẹ́ ètè lọ́bẹ̀, ẹ jọ̀ọ́ mo ń bọ̀.
Oh my God.
Ó ní ìfẹ́ ọkọ ẹ̀fọ́ lójú.
Ó ga, tó bá ṣe ẹ̀yin náà kọ́. Èmi kẹ̀, mi ìfọkọ mi báyọ̀ ṣeré o.
Mi ì rí ọmọ mi dà, bọ́lẹ́ sọ́kùnrin ọmọ wà.
Wọ́n wà bedroom now.
Bedroom. Adé ṣẹ̀ṣẹ̀ wọnú ilé. Bọ̀dá mi, irú ẹgbẹ́ wo lè bá ìyẹn lọ́mọ owó ọ̀dà.
Àbí wọ́n wọlé sí.
Baby, ẹ gbà mí, ẹ bá ọmọ ẹ bí ẹ̀lẹ́, ọmọ mi dàgbà ó. Irú ẹgbẹ́ wo lè bá mi sọ yìí ṣe bí mo ṣe jú yín ni bọ̀dá mi ṣe wọlé wá gbọ́ wọn.
Ti gbọ́ ọmọ wọlé.
Ẹ wò ọkọ mi, ẹ bá kí n wojú yín o, ẹ bá kí n wọ ọmọ mi.
Báwo lẹ ṣe fọ́ ọmọ báyìí náà? Àbúrò mi wọ́n
Wọ wọnú ilé náà.
Hey, kí ló dé, kí ló pariwo? Oúnjẹ mi ti ready.
Baby, I don't like this kind of expensive jokes. Ọmọ mi dà.
Ọmọ.
Bọ̀dá mi, ṣèbí ẹ wọlé sí ẹ̀jẹ̀ gbọ́mọ lọ́wọ́ mi, ẹ̀jẹ̀ tún sọ ọmọ.
Èmi.
Ẹ wọ ẹ gbọ́ ẹ dúró, ẹ dúró, mi ò ní fọmọ ṣeré o, ọmọ mi dà.
Mo ṣe ń bọ̀ láti ọ́fíìsì nísìnyí náà, èmi mo pè é pé kó bá ń sóúnjẹ lẹ́nà. Ṣé bí mi mo pè é lórí?
Tẹ ó dẹ̀ ṣe sùúrù, gbọ́ nǹkan tèmi fẹ́ sọ. Wò ó ẹ tẹ ṣe sùúrù náà. Èyí ok, mo ti gbọ́, mo ti gbọ́, màá pè é padà. Wò ó, ó sọ pé nǹkan lòún gbọ́ mọ́, ipe kí lòun fẹ́ fi ọmọ bíbí inú òun ṣe, ipò nǹkan lòun gbé, ibi tó ti ń sọ gan-an ṣe ló tún bú sẹ́kún.
Irọ́ ló ń pa. Òun ló gbé ọmọ, irọ́ ló ń pa. Ẹ má jẹ́ kó parọ́ fún yín o. Òun ló gbé ọmọ yìí. Mummy ẹ̀ wò mí ràn ni, òun ló gbọ́ mi, ẹ bá mi sọ fún kó bá mi wọ́ ọmọ mi jáde.
Mi ní wù ẹ́ ràn, oníṣẹ́ màmá wù ẹ́ ràn, jọ kí n tèmi ń sìn. Ṣe nígbà tí mò ń wí jọ sí, oní kí n má bẹ́ẹ̀ sọ, oní kí jẹ́ kó ṣe kó tó fẹ́ ṣe, mo ti wá fi ẹlẹ́ sọ ní ṣé mo máa wù ẹ́ ràn, ó wá bà mí sí, jọ̀wọ́, ó fi mí sílẹ̀ jẹ́jẹ́ mi kó jẹ́ máa wò ń tèmi.
Ó dá nígbà tí gbogbo ẹ̀dẹ̀ ti wá rí bó ṣe rí. Ṣé ẹ máa máa wò mí ni? Ẹ bá mi dá sí i. Ẹ bá mi sọ fún kó bá mi gbọ́ ọmọ mi jáde. Kó bá mi wọ́ ọmọ mi jáde.
Ẹ wò, mọ́mí, ńṣe la máa ṣe sùúrù sọ̀rọ̀ yìí. A máa ṣe sùúrù sí ni o.
Ẹ sùúrù, daddy, sùúrù, ẹ wọ́n ní sùúrù. Ṣé ọmọ tó gbé nísìn ẹ mọ̀ tó fọmọ ṣe? Ṣé ọmọ yẹn fi ṣe? Nígbà tí mi ti máa wojú ọmọ níyì, mo sì mọ̀ pé dangerous guy ló máa jẹ́. Owó agbọ́mọ lọ, ó gbé placenta lọ, adákẹ́ àbòmọ́lẹ̀ àsọ̀rọ̀. Odindi ọmọ tí wọ́n gbé lọ, bọ́lá gbé lọ. Ẹbí ò ní sùúrù o, á gbé Jáde fẹ́ mi, á gbé jáde fún mi. Ṣé bí mo sáńgbà yẹn, ó ní irọ́ níyì níyì ló fẹ́ tẹ̀lé, ó ti rí báyìí sìn.
Ẹ wò, a ṣáà máa ṣe sùúrù sí i. Nǹkan tèmi kàn ní láti sọ ni.
Ẹnì ìfẹ́ bá gbọ́ sùúrù tẹ́ ẹ sọ yìí. Sùúrù sùúrù la ṣe sísẹ́ wà fún dé báyìí sìn. Ẹ ti sọ̀rọ̀ sùúrù. Ẹ ti sọ̀rọ̀ sùúrù. Wọ́n wún mi, máa wò mí. Ṣé bọ́mọ̀ yàtọ̀ ní? Níyà rí mi wò bí ìran. Nǹkan tí máa ṣe fún á gbé ọmọ jáde. Ó dẹ̀ fi mí sílẹ̀. Èyí mo lọmọ mi. Nǹkan tí mo fẹ́ ṣe fi mí sílẹ̀. Níyà rí mi wò bí ìran.
I don't understand. Wọ́n ṣe máa kidnap odidi ọmọ. Ah, you need to inform your parents. Wọ́n need àti arrest bọ̀bọ́ yẹn àtàwọn ọ̀rẹ́ ẹ̀. What kind of rubbish is this?
Yes, she's very right. Báwo lọkọ ẹ ṣe máa jẹ́ ọmọ ìpamọ́ tó tún máa máa threaten ni?
Àbí tí ètí sú mi, ọdún daddy àti mummy tẹ̀sí láwọn máa lọ fọlọ́pàá arrest ẹ̀. Mo ti gbé mi gbọ́ ọmọ tèmi, odidi ọmọ màlá ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí.
Ó better, kò ń ṣe bó ṣe ń ṣe bíi sùn tó ń fi sùúrù mu. Ó ní láti, ó ní láti, ah, ẹ ní láti, ah.
It's alright, you just.
Odidi ọmọ.
It's okay. You just get him arrested now.
Mummy, mummy, kí lẹ tún fẹ́ kí n ṣe báyìí? Lálàkọ́kọ́, wọ́n gbé bí ọmọ lọ, mo fẹ́ raise alarm ẹni pótì ipa àmọ́wọ́ Ọlọ́run. This time around, ọmọ náà tún ti jí gbé lọ yìí o, àbọ̀ náà ló tún jẹ́ ọmọ gbé ni, ṣọ́nà máa ń jalè ni. Mummy, ẹ ti ń lajú yín lẹ̀ o, ẹ ti ń lajú lẹ̀ o, ẹ má jókòó tẹ́tẹ́rẹ́ o.
Tálùbọ̀ òjò kó wọ ojú mi, káró ti sọnù sódò, ìbànújẹ́ olóko ni. Mo ò ní kí gúnyángúnyán kó má jẹ́ èrè yan tó gún o. Mi ì dẹ̀ ní kí sebẹ̀sebẹ̀ kó má jèrè ọbẹ̀ tó sè é. Kí ló wá dé dẹ̀ jẹ́ kí n jèrè ọmọ tí mo bí? Àgbò méjì tí wàá ṣetán báyìí láti mú mi nínú kòtò kan náà. Mo ti wá ṣetán báyìí láti ṣaṣọ lójú eégún. Bẹ́ẹ̀ ni, torí pé mi lè lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Èmi.
Ẹ wá nǹkan ṣe sí ni o, ẹ wá nǹkan ṣe sí lè o, tẹ́lẹ̀ yóò yé mi mọ́.
Ó yá lójú ẹ̀ nù. Èmi.
Ẹ wò bàbá, gbogbo ẹ̀ tí wàá di lọ́kùnrin lẹ́nu báyìí, ó ti wá sùn mí. Ìgbà mi bàbá, gbogbo rògbòdìyàn yìí ti fẹ́ pọ̀ jù mí mi lọ. Wàhálà yìí ti pọ̀ jù. Placenta ọmọlá ni wọ́n gbé lọ tá àmì ẹni tó gbé. Àtúrọ̀ ọmọ mọ́ báyìí. Ẹ̀dẹ̀ mọ́ gbogbo wàhálà tá a ti ń fèsì lórí pé kò rọkọ, òun àtọkọjà, kìíní kan ṣe ẹgbò ó ti pọ̀, wàhálà yìí ti pọ̀ jù fún mi.
Ìyá òbí, ẹ ṣe fi ọkàn ara yín balẹ̀. Ẹ mọ̀ ṣojo, ẹ wò mí, bẹ́ẹ̀ bó bá débi àti yọ, ìlú onítọ̀hún ó mọ̀ ké yúù yé. Bí bàtà bá sì jákùn, ó di kalẹ̀ ni. Ẹ jẹ́ mọ̀ yín lọ́rọ̀ bọ̀. Ṣé ẹ rí ìyá ọkọ ọmọ yín àtọkọ ọmọ yín? Ọmọ yín gan alára fúnra rẹ̀. Èmi fẹ́ fojú ara mi rí wọn. Mo fẹ́ rí wọn. Ṣé ẹ rí tá a bá fojú rí jù báyìí? Àlá ó tọ̀, á mọ ibi tá a lọ.
Kí n kó ogun wá bí?
Ẹ kó wọn wáyà yìí.
Bàbá, àbí ìyá ọkọ ọmọ mi ló wà ní ọ̀rọ̀ yìí?
Èmi ò wí bẹ́ẹ̀ o. Ẹ ṣáà wọn kó wọn bọ̀ ká fojú rí jù.
Ó dà.
Ojú lọ̀rọ̀ wa.
Ìyẹn ò ń ṣèṣòro, wọ́n ti débi báyìí tán. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́, ẹ mọ̀ bẹ́ẹ̀ nìkan kan jà o.
Màámi, nǹkan tí èso ò yé mi.
Jẹ́ kó yé ẹ. Jẹ́ kó yé ẹ o. Sọ fún ìyá ọkọ ẹ àtọkọ ẹ pé èmi àti wọ àfẹjọ débì kan.
Màámi, ṣé lè bí nǹkan tí ẹ̀ ń sọ yìí, ṣé rò pé ó máa possible ṣá? Màámi, ọ̀rọ̀ yìí ó máa le díẹ̀ o.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu ẹ̀? Kí ló tí kò lè possible? Má ta láwìn, má jẹ́ òpẹ́ ń gbá, ikọ́ lára fọwọ́ múnú ẹ̀. Sọ fún wọn pé a fẹ́ débì kan lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn dẹ́ ni.
Ó dáa, mo ti gbọ́, màá gbìyànjú.
Ṣé bí mò ń bẹ ájú?
Màámi, kí lẹ fẹ́ ṣe? Màámi.
Hello? Òun kọ́ ló ń sọ̀rọ̀, mọ́mí ẹ̀ ló ń sọ̀rọ̀. Wò ó jọ ọkọ mi, mo fẹ́ kó bá mi sọ fún mọ́mí ẹ̀ pé à ń láti jọ débì kan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Rògbòdìyàn yín pọ̀. Èmi, màmá ẹ àti wà àtìyàwó ẹ̀, à ń láti débì kan fọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kó lè níyànjú. Kò jù bẹ́ẹ̀ lọ́kọ mi. O ṣé, mo dúpẹ́. O ṣé o.
Mummy.
Kí ló dé tó pè mí ní pé ìyá ẹ̀?
Mummy, Gbangba ti dẹkùn. Kedere dẹ̀ ti fẹ́ bẹ̀ẹ́ wò báyìí. Ṣe rí àwọn àna mi lọ pè mí, wọ́n sọ fún mi pé ẹni tó wà nídìí ọ̀rọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí family mi, wọ́n fẹ́ fojú ẹ̀ hàn. So wọ́n ní pé kí n wá sọ fún yín, èmi àti ẹ̀yin. Wọ́n ní pé ká wá ní ọ̀túnla 7 a.m., èmi àti ẹ̀yin a jọ máa lọ sí ọ̀dọ̀ babaláwo àtàwọn àna mi. Babaláwo á lè fojú ẹni tó ń ṣèkà yìí hàn.
Àwọn fámìlì ìyàwó ẹ̀, Ọlọ́run máa ṣe wọn. Ẹ̀hẹ́n, ó tiẹ̀ ti dá báyìí. Gbogbo nǹkan tó ń ṣe ẹ́ látijọ́ yìí, ṣé pé àṣírí ẹni yẹn máa tú? Ó dà bẹ́ẹ̀. Wo, tètè wá gbé mi ní ọ̀la tó máa lè sùn sọ́dọ̀ ẹ̀, tó bá dàárọ̀ ọ̀túnla a máa lọ.
Kò sí problem, inú mi dùn pé gbogbo ogun yẹn ó ti ṣe, Ọlọ́run ti fojú àṣebí hàn. Mọ́mí, àjọ máa rí lọ́wọ́ ni.
Ó ti ṣe. Àjọ máa rí ni.
So ẹ tètè prepare lẹ̀, 7 a.m. á tètè débi, ṣẹ gbọ́?
In fact, 6:30 gan máa ti ṣe tán.
I trust you, mummy. Ẹ má worry, àṣírí ẹni náà ti tú, ojú àṣebí a máa rí lọ́la báyìí, a máa rí.
A máa rí.
Yeah, ẹ ní problem o. So ẹ̀yin kò tètè get prepare, so màá tètè dé lọ́la, ṣẹ gbọ́?
Ọlọ́run ṣe mi.
All right.
Mo kú inú mi. Ah! Yé, inú mi, inú mi, níyì, inú mi o. Ah! Yé, níyì, níyì, mo gbé o. Ah! Yé, inú mi.
Mọ́mí, mọ́mí, kí ló dé?
Inú Inú mi.
Kí ló dé, mà? Kí ló dé?
Inú mi.
Kí ni?
Inú mi.
Kí ló ṣe yín kùn?
Inú mi.
Kí ló dé?
Inú mi.
Kí ni? Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Inú mi, inú mi. Ah!
Kí ló dé? Mọ́mí, gọ́mọlé. Kí ló dé tẹ́ fi máa mú gọ́mọlé, mọ́mí, why?
Torí tí ẹni. Ẹ wá gbà mí lọ. Gbá wèrè, mi ò gbá wèrè. Ẹnu ẹni ṣàlèyàn fi kọ méje. Mo fàárọ̀ gúnyán, mo fọ̀sán sebẹ̀, ó wá di ọjọ́ alẹ́ tí mo fẹ́ jẹun mu. Bánjọ́ mà ní kí n má dúró jẹun mu.
Orú style wo nìyẹn? Ìyálájé, jẹ́ gbádùn ló máa gbádùn, jẹ́ gbádùn ló máa gbádùn. Ṣe rí ọ̀rọ̀ ẹni tẹ́ ń sọ yẹn, ó kéré gan ní iṣẹ́ Olúwa. Ṣe rí èmi tẹ́ ń wò tí bá ń sunkún, ẹ̀jẹ̀ ni máa ń sun, mi ò rẹ́rìn. Ẹ kàn sọ̀kọ́ tó bá fẹ́ ká ṣe fún, ká dẹ̀ ṣe kinní yẹn fún.
Mo fẹ́ kẹ́ bá mi pa ni, ẹ delete ẹ̀.
Ọ̀túndí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti jẹ́ bẹ́ẹ̀ aláyé.
Ìyá oníyà, a kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀ níbi bí yìí, ó ti yí àwa pátápátá. Ṣé a rí ọ̀rọ̀ Bánjọ tẹ́ ń sọ yìí? Ọ̀rọ̀ Bánjọ dàbí kan sọ pé adìẹ tó ń jẹ ní Òyìnbó, tó ti jẹ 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 ní gbogbo Òyìnbó, tó tún wá lòun fẹ́ jẹ láti Òyìnbó wá sí Ìkòròdú. Ta ni o ti mọ̀ pé tí mọ́tò bá ti gbà, olè á gbé? Kí wọ́n máa ń sọ pé kíní kan ni ẹ̀fọ́ máa ń ṣe.
Òfò lómi ẹ̀fọ́ ṣe.
Bánjọ ti ṣòfò báyìí.
Ó ti ṣòfò.
Bó tẹ̀ ó tẹ̀ tí ń ṣòfò báyìí. Ẹ kò ní bàjẹ́, ìyá alájẹ. Ẹ jẹ́ kó fún wa ní gbogbo details ẹ̀ náà ká tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Àbí aláyé?
Ìyẹn ò lè tó bá yẹ pé kò dá gbogbo information ẹ̀ máa fún yín sí.
Bàbá ó dà pé mọ́tò ẹ̀ nìyẹn.
Mọ́tò ẹ̀ nìyẹn.
Àwọn náà ló bọ́ lẹ́yìn. Wo bí. Àṣẹlẹ̀ ò tiẹ̀ lé rárá, ẹran ẹlẹ́dẹ̀ tiẹ̀ níyà ẹ̀. Ó kàn jẹ́ kó gbà ó dẹ́ báyìí. Eléyìí kẹ̀ ó kéré gan.
Ooo, mọ́mí, ẹ̀ bá má ti mú gọ́mọlé bọ̀, why? Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ sí hospital.
Torí tí ẹni
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kò tí kì í easy. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ help me. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ní sùúrù. Mọ́mí, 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 ah, mọ́mí, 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 àwọn ojú mi, mọ́mí, mọ́mí, mọ́mí. Wọ́n jẹ́ máa mú nǹkan mọ́lẹ̀. Mọ́mí, why?
Torí gbogbo àlàyé tẹ́ ṣe fún wa ó yé wa lóòótọ́. Ẹ kò sọ fún wa bí gbogbo ẹ ṣe máa níyànjú pátápátá.
Ládùúrú bí mo ti ṣàlàyé ọ̀dà mi. Ṣé ẹ rí Ọláníyì tẹ́ ń wò ọkọ ọmọ yín? Èmi àti ẹ̀ á jọ rìnrìn lórí o. Ìrìn tọ́tọ́ ni o.
Tí gbogbo ẹ máa fi níyànjú.
Yóò ní ẹ̀yẹn ṣàfọkàn yín balẹ̀.
Mo ti jẹ́rìí yín. Ṣé mo dúpẹ́ o?
Ẹ kí lé o, ẹ kí lé o, ẹ rọra wakọ̀ o. Mo fògùn sí yín o. Ògún ló ń lóore, Ọ̀rúnmìlà ló tù fẹ̀. Ẹ ǹlẹ́ o, ẹ rọra o.
Ẹ ṣeun sà. Ẹ ṣé sà.
Rọra wakọ̀ o, rọra wà o. Ẹ pẹ̀lẹ́. Olùlábọ̀ báyìí báyìí o, báyìí báyìí o.
Ọmọ ènìyàn fetí sí mi. Ọ̀rọ̀ àgbà bí ó ṣẹ lówùrọ̀, àṣẹ lọ́jọ́ alẹ́. Ó wù kó pẹ́ títí ìyà ayé wa ó ń bọ̀ wá dópin. Àìmọ̀lá ẹ̀dá ló mú ẹ̀dá ṣàníyàn ọ̀la. Ọlọ́run ti ṣèlérí ọ̀rọ̀ bàbá kò ní yẹ.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́ ẹ má bínú mà. Ilé màmá kan là ń lọ.
Ilé ìyẹlẹ́dìẹ̀.
Ọ̀ mo mọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó jìnnà díẹ̀, ń júwe rẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá ti ń lọ tààrà báyìí, kẹ́ mọ́ ọ lọ tààrà, ẹ rí yànnà kan lọ́wọ́ ọ̀tún, kẹ́ ẹ yà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá sì tún ti ń lọ, ẹ rí lósì báyìí, kẹ́ ẹ gba abẹ́yún. Bẹ́ẹ̀ bá ti wá ń tọ́ tó sí ń lọ, ẹ rí yànnà kínní, ìkejì, ibi ìkẹrin, kẹ́ ẹ wọ bẹ̀, kẹ́ ẹ wá pé ẹ̀yin lọlé màmá ẹlẹ́dìyẹ o, wọ́n mú yín débẹ̀, màmá òun gbajúmọ̀, wọ́n mú yín débẹ̀.
Àǹtí ẹ jọ̀ọ́ ẹ wà, ẹ̀ ń tẹ̀ bá ní bínú, ẹ ṣe kúkú mú wa débẹ̀.
Ẹ̀ẹ́n, ó dáa, ń mú yín lọ, ṣùgbọ́n ṣá ẹ wá jẹ́ kọ́kọ́ ọmọ ọlọ́run wájú, kémi mọ̀ tẹ̀lé lẹ́yìn, àbí kémi ó síwájú báyìí, kọ́kọ́ ọmọ tẹ̀lé mi lẹ́yìn, ìmú ilẹ̀ tẹ́ ìyìn léwọ́ nù ọkọ̀ yìí.
Wo wo arábìnrin, mo mọ̀ pẹ̀lú mi bọ̀, ẹ wá dákun, àwa tó ń wò yà ìṣe gbọmọgbọmọ, mo wà débẹ̀ dákun.
Ẹ̀ẹ́n, ìmú yín lọ bọ́ yín léwọ́ nù ọkọ̀, ẹ mọ̀ bí.
Ẹ wo wo ọ̀dà wọlé, ìwọ wọlé, àìṣe gbọmọgbọmọ, wọlé dákun, mo wà débẹ̀ dákun, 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 ó ṣe o, rọra o, ó ṣe o, ó ṣe o.
Ó yá dúró mbẹ̀, ó yá padà sẹ́yìn. Ibo ló ń gbọ́ ọmọ ọwọ́ rẹ yìí lọ?
Ọmọ wo?
Ọmọ eléyìí ni.
Ọmọ tèmi ni.
Eléyìí ò ń ṣe ọmọ ẹ nítorí pé ìsìnkú ọ̀run ni ọ́, alààyè sí lọ́mọ yìí. Ó yá gbé ọmọ ọwọ́ rẹ yìí fún mi. Yóò dáa fún ọ lórí ire ọmọ.
Ìyá mo kí yín.
Ó bàbá mi.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ làákàrà wájú, kérú ẹ̀yìn ọmọ ọba wa ká lọ. Ẹbí iṣẹ́ ń ṣe ń lòwò ẹni, òwò ẹni sì là á dáàbò bò. Ẹ kú dáàbò bò tẹ́ ń dáàbò bò àwọn ọmọ ènìyàn. Ẹ ń fọwọ́ ọ̀tún jáwé jíjẹ́ níjẹ́, ẹ sì ń fi tòsí wá gbògbígbà nígbà. Àwọn tó láyé sì ń yọnu sí i. Ẹ wò mí wò, wọn ò gbọdọ̀ purọ́ fún yín. Torí funfun báláwú nílé awo, àlà funfun gbòò kanlẹ̀ lẹ́yìn àwọn yèyé mi. Ẹ wo ọmọ tí ń bẹ lórí ìdúró yìí, ẹ kò mọ nǹkan kan, kò mọ nǹkan kan nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí pínrín. Torí mi àti ìsìnkú ọ̀run ti sọ̀rọ̀ àti fojú ríjú. Mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ó sì dá ń lóhùn. Kódà bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, òun ló ṣàtọ́nà mi tí mo fi dé yá yìí. Ẹ wò, ẹ wá dákun dábọ̀. Ẹ mo fẹ́ wo tìyá ayé o. Ẹran tí pa àjọjẹ ni o, àjọjẹ lérewé, àjọmu lérewé, àjọ daṣọ olówó èrè bora. Bẹ́ẹ̀ bá wá gbàgbé, ibì kan náà láti kọsẹ̀, ọdún kan náà báyìí ńlá jọ jókòó sí, tá a jọ jẹ ń bẹ̀, tá a sì jọ mu. Wọ́n sì so àwa méjèèjì pọ̀ báyìí pé ẹ̀yin méjèèjì o, ẹ mọ yàrá yín o. Ẹ mo wá forí kan gún baba ńlẹ̀ ifá bẹ̀yìn, mo fi ya ayé bẹ̀yìn. Ẹ wo àwọn tẹ́lẹ̀dùn ọba mi kòkó lé ayé yìí lé lọ́wọ́, mo fi wọ́n bẹ̀yìn. Ẹ bá ń yọnu sí i, tòró ti jáwé oríjì, ẹ foríjì.
Ó dáa náà. Ẹ ń bí èmi mọ̀ yìí pé òkè òkú lòkú sùn, bàbá.
Ọmọ ló lọmọ lóòótọ́, torí rẹ̀ ń tọ́lọ́run rán wa wá ká wá ṣe náà nù ìwà, nítorí bẹ́ẹ̀ kí ni ìrí gbọ́mọ rẹ̀ ó dáa náà.
Ọmọ ènìyàn, fetí sí mi, ọ̀rọ̀ àgbà bí ó ṣẹ lówùrọ̀, àṣẹ lọ́jọ́ alẹ́. Ó wù kó pẹ́ títí, ìyà ayé wa ó ń bọ̀ wá dópin. Àìmọ̀lá ẹ̀dá ló mú ẹ̀dá ṣàníyàn ọ̀la. Ọlọ́run ti ṣèlérí, ọ̀rọ̀ bàbá kò ní yẹ.
Ọ̀gá o.
Jagunmólú.
Aláyé bàbá, báwo ni iṣẹ́ àtìláàsì, báwo ni iṣẹ́ ìṣe kò yé mi o.
Jagunmólú, mi ṣe wáyé, mo fẹ́ jayé ni, mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ ṣẹ́ ń sìn rárá. Ọmọ ilẹ̀ tó ń pè ń Beyonce lamẹ́ríkà yẹn, mo fẹ́ jayé ọmọ ilẹ̀ yẹn. Báwo ló ṣe lè bá mi gbé ọmọ ilẹ̀ yẹn wọ Nàìjíríà yìí?
Bàbá, iṣẹ́ yẹn kéré gan-an, wàhálà ìkọ̀dọ̀ mi di owó.
Yes, hands up. Yes, Mr. Man. Ta ló rán ọmọ yìí iṣẹ́?
Ọmọ wo nìyẹn?
Ọmọ ọwọ́ mi.
Ọmọ mi, kí lórúkọ mi?
Dàtún yìí mo mọ̀ yín. Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀, jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ ìsinmi rè.
Ṣó fẹ́ kí n fìbọn fọ́ kókó sẹ̀ ni? Jẹ́ kó sọ̀rọ̀. Ó yá, mò ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, ẹni kí n máa yín gbé báàgì pamọ́.
Ta ló ní báàgì ọwọ́ mi yìí?
Báàgì wo?
Mo ní ta ló ní báàgì ọwọ́ mi yìí?
Ẹ ṣé mi ta báàgì ni?
Ee, Mr. Man, àṣírí yín ti tú. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ́yìí? Ó yẹ dídé lẹ́sìn.
Ibo la ń lọ?
Nítorí àwọn èèyàn gbà panlá lẹ wú ẹ̀ tí kò laṣọ ẹ̀ ń tọ́lọ́pàá mú ni tó lóun ò gba orun gba kọ̀rọ̀ kó ṣáà sì dé station ni. Ẹ move. Move.
Ẹni tọ́lọ́pàá mú kó ṣáà ti dé station yẹn ní mi ò tó bá wù kó gbà.
Move! Ẹ má fi fọ́ ẹsẹ̀ omi ráyè gbogbo eléyìí. Move jọ. Move.
Awẹ́dẹ́ o, awẹ́dẹ́ wẹ̀rìṣà, nítorí ọmọ mi mo ṣe pè ọ́ báyìí o, kó wá bá mi wẹ bí orí rẹ̀ kúrò báyìí o. Awẹ́dẹ́ wẹ̀rìṣà ńlẹ́, ìwọ mò ń pè báyìí o, kó wá bá mi wẹ bí orí ọmọ mi kúrò báyìí o. Mo fẹ́ kó bá mi wérí rẹ̀ kó mọ́ tóní o. Awẹ́dẹ́ wẹ̀rìṣà o, awẹ́dẹ́ wẹ̀rìṣà o, tó ọmọ mi mo ṣe pè ọ́. Ewé àlùpàyídà o, ewé àlùpàyídà o, mo pè ọ́ báyìí. Gbogbo ibi tí bá ń bẹ lára ọmọ mi, mo fẹ́ kó bá mi padà kó sọ jùrè báyìí. Látẹ̀ní lọ, kámúbọ̀ ọkọ má jẹ tiẹ̀ mọ́ o, kámúbọ̀ ọkọ má jẹ tiẹ̀ mọ́ o. Ewé àlùpàyídà o, kó bá mi wo rẹ̀ kó mọ́ tó ní o. Ibi gbogbo ibi tí ń bẹ lórí rẹ̀ kó ré kúrò báyìí o. Ọmọ mi o, àwọn àgbàbọ̀ wọn ní ọ̀gọ́gọ́ náà báyìí lálákè sọ ìtí ò bọ̀ kalẹ̀ lọ́lọ́run ó pèsè fún ọ. Bó ti rí nù yóò sì rí bẹ́ẹ̀ tó ọmọ mi o. Ó rí àti yípo padà àti sọ dùn báyìí. O ti gbọ́rọ̀ mi, fọkàn rẹ balẹ̀, kò séwu mọ́ ilé. Ó rí àwọn àgbàbọ̀ wọn ní ọ̀ká ṣe dúgúdú wọlé, wọ́n ní ejò ṣòro gbọ́dọ̀ dáná, ẹ̀rọ pẹ̀sẹ̀ bẹ́ẹ̀ la fi mọ́ta nírọ̀gùn. Àti pàbídà àti sọbidire, Elédùmarè ò ní ṣe ọlọ́lẹ́wà nù kọ̀rọ̀ mọ́. Ibi tó bá nawọ́ sí ọ̀rọ̀ gànà ni ó sọ báyìí. Ó rí ó wá gbé ike omi kó gbé tẹ̀lé mi wọlé.